Àfáà Súná ti fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀. Ẹ wá gbọ́ àwọn àṣírí tuntun tó tún ṣẹ̀ṣẹ̀ gbé jáde, voice note ti Saheed Òṣùpá. Ọlọ́run ọba ṣàánú wa báyìí, ibo la dé dúró báyìí? Ẹ wò ó, gbogbo ẹ ti wá fọ́jú pọ̀ báyìí yányán ni o, ẹ̀yin èèyàn. Àfáà Súná jáde, ó fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí ti wá gbẹnu tán yányán báyìí, bẹ́ẹ̀ ló lékenkà, ó mà tún peléke sí i lójoojúmọ́. Ẹ wá gbọ́ voice note tuntun tí wọ́n ní Saheed Òṣùpá tún release jáde. Àṣẹ ó ti pẹ́ gan tí àfáà Súná tó ti bẹ̀rẹ̀ sí ní record voice conversation Saheed Òṣùpá. Ṣẹ̀wárẹ́lẹ̀ tí wọ́n tún release jáde yìí, ah, ó kà màmá. Tẹ bá ń gbọ́ pé nǹkan gbẹnu tán, pó lékenkà, ó tún pakasọ ẹ̀, voice note lè gangan ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ dábọ̀, ẹ súnmọ́ bí o. Wọ́n ní Sheikh Jamiu Àmì Ọlọ́run pé ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ rán lọ sí Mẹ́kà láyé, ẹ pé nǹkan tó ṣe fún un. Bẹ́ẹ̀ ni àfa Súná ó tú nǹkan lórí àfa yìí, ó tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí, gbogbo conversation tí wọ́n jọ sọ ní kọ̀kọ̀ pẹ̀lú Saheed Òṣùpá, gbogbo ẹ̀ pátápátá ló tú sí gbangba o. Ah ah, reputation ń bàjẹ́ lọ. Ẹ̀yin èèyàn, àní ẹ súnmọ́ bísẹ̀, ẹ wá fetí ara yín gbọ́. Àwọn nǹkan sọ wípé ọ̀rọ̀ sùnùkùn báyìí, ojú sùnùkùn náà la fi ń wò ṣẹlẹ̀ lẹ́yìn, etí sùnùkùn lẹ́ẹ̀ fi gbọ́ o, torí pé kí ni ó kẹnu, ó fẹnu, kódà ó tún lọ́ọ̀rìn. Láì gbà yín lákòókò ara, ẹ jẹ́ n sáré gbé fọ́nrán ìwọlé, kẹfarabalẹ̀ wá gbọ́rọ̀ lẹ́nu àáfàá Súná, kẹwàá gbọ́ voice conversation tó wáyé láàrin Saheed Òṣùpá pẹ̀lú wáàsí kan tí wọ́n sọ wípé Sheikh Jamiu Àmì Ọlọ́run tí wọ́n ṣe ẹ̀ tó jọra wọn, torí pé àwọn Yorùbá ní nǹkan tó jọra báyìí náà ni àfi ń wòra wọn. Láì gbà yín lákòókò, ó yá, ẹ̀ ń sọ níbẹ̀.
Ẹni tí Òṣùpá jẹ́ kí n bá forí gbárí látara Òṣùpá tí mo fi sẹ́ ẹ wo tí Òṣùpá sọ fún mi nípa Shehu Jamiu Àmì Ọlọ́run àti bàbá tó kú yẹn tí wọ́n pè ní Adamson. Ẹ wá wo wá sí Àmì Ọlọ́run náà, ṣé kò jọra wọn? Ẹ ká jọ fídíò yẹn.
Adamson, màmá tó bí mi ló jókòó yẹ́rì pé wọ́n jọ jókòó papọ̀ lẹ́gbẹ̀ẹ́ ara wọn kó tó di pé mo láǹfààní àti mú màá mi sí ọ̀dọ̀ mi lẹ́kọ̀ọ́. Gbogbo ẹni ó súnmọ́ mi mọ̀ pé mo ní ìyá tó bí mi o, ṣùgbọ́n ìyá mi tó tún jẹ́ ìyá fún mi ní Èkó tí wọ́n lè lọ mẹ́jọ mi bá tó máa pé mò ń bọ̀ wá nísìnyí tí màá sá jáde pé ẹ mọ́jọ́ bá mi ò fẹ́ wàhálà o, Alhaja Balkis Adamson.
Allahu Akbar.
Ìyá mi lẹ́yìn ìyá mi, lójú ìyá mi pàápàá, òun ló jókòó yìí, Alhaja Balkis Adamson. Gbogbo wa la mọ̀ wípé lóòótọ́ òun ló kẹ́yìn nínú òpó Islam, hajjul bait liman istata'a ilayhi Ọlọ́run ní ẹ lọ Mákà, ẹni Ọlọ́run bá fi rọ̀ lọ́rùn, ẹni Ọlọ́run bá lànà fún.
sabil.
Ìlànà fún yẹn ò túmọ̀ pé wọ́n ló kówó ẹjọ́. Mákà tí èmi kọ́kọ́ lọ lákọ̀ọ́kọ́ ayé mi, pé mo kọ́kọ́ lọ ọ̀sẹ̀ yìí dáa Kàábà Ọlọ́run, alájà àti ọkọ wọn Muhammad Adamsi, àwọn ni wọ́n rán mi ní Mákà.
Allahu Akbar.
Ó dẹ̀ jẹ́ àràfà Jímọ̀ ní year 2006.
Allahu Akbar.
2018 years ago ni mo Sàràfà. I was 15 years old. Ọmọ 15 years ni mi lọ́dún tí mo kọ́ sí àràfà.
An'amakumullah.
Ọkọ wọn ó ti dolóògbé, bí n bá ń bẹ láyé lónìí, àrà tí gbogbo wa ń dá yìí ó kéré lẹ́gbẹ̀ẹ́ yìí tí Muhammad Adamsi máa dá níbí.
Allah.
Adamsi lè máa yí láti ẹnu lẹ̀kùn yẹn débí pẹ̀lú dùnú. Àjọ jẹ̀koro èmi àtẹ̀bí wọn, àjọ jẹ̀dùnú èmi àtẹ̀bí wọn. Àwọn àsìkò kan wà tí àdánwò Ọlọ́run dé, gbogbo èèyàn túká. Ọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ̀bẹ̀ padà pé ẹ kinní kan ni ọ̀rọ̀ lọ́kàn wà yọ ẹnìkankan o, ṣùgbọ́n gbogbo èèyàn túká fọ́kọ wọn, gbogbo èèyàn túká lẹ́yìn ìyá yìí. Mo dúpẹ́ pé dòní Ọlọ́run fún mi láǹfààní pé lójú ayé àti lẹ́yìn ọkọ wọn, mo sì dúró pé ọ̀rẹ́ mi ni ẹbí yín, mi ò dẹ̀ ní jáwọ́ lọ́rọ̀ yín láéláé.
Allahu Akbar. Alhamdulillah.
Ọlọ́run máa kọ sílẹ̀, ṣùgbọ́n tó bá jẹ́ pé nípasẹ̀ oore ẹ̀dá máa ń rádánwò lóòótọ́, ọkọ wọn rí àdánwò nípasẹ̀ oore tó jẹ́ pé bàbá mọ̀ pé bẹ́ẹ̀ lòpin oore yẹn máa rí ni, àbá pé ọba sì ṣèkà lérí ọ̀rọ̀ eléyìí o, ọba sì ṣèkà, ọba sì dájú, ọba sì kúkú yàwọ́ délẹ̀ kọ́ mọ́ sóore yìí. Ó ṣe oore náà, ah, èsúrú pàdídà ńlájà, Ajá pàdídà ńlọlọdẹ.
Allah.
Ajábalẹ̀ kí òní ìsọjọ́ ẹkún, ẹ̀rín ni, ẹ̀rín ni, ayọ̀ ni, ayọ̀ la fẹ́ yọ̀ lónìí. Ó dá mi lójú mi tọkọ yín bá wà, ẹ̀mí rẹ̀ ó wà ń bí nísìnyí, ẹ̀mí rẹ̀ ó mọ̀ kí wa pé ha ẹ̀ ṣe Àwọn ọmọ méjì tọ́lọ̀ ń fún yín, Sẹ̀kínà, àwọn ọmọ wọn, wọ́n ṣe dáadáa. Ah, njọ́ tá Adamsi kú, mi ò sí lórílẹ̀‐èdè yìí. Ọlọ́run tún ṣẹ̀ṣẹ̀ ń dá ìgbà padà fún ìyá yìí. Gbogbo kò tẹ́ ẹ bá wà, ẹ máa bẹ́ lọ́nkẹ́, ẹ má ṣàìsàn. Nígbà tájú lọ, Ọlọ́run tún dé títí tán bọ̀ wá bá Adamsi. Ah, njọ́ tá Adamsi kú, mi ò sí lórílẹ̀‐èdè yìí. Ọlọ́run tún ṣẹ̀ṣẹ̀ ń dá ìgbà padà fún ìyá yìí. Gbogbo kò tẹ́ ẹ bá wà, ẹ máa bẹ́ lọ́nkẹ́, ẹ má ṣàìsàn. Nígbà tájú lọ, Ọlọ́run tún dé títí tán bọ̀ wá bá Adamsi. Kò sí ohun tá a fẹ́ sọdowó láti lè fi ra ẹ̀mí. Nígbà tí gbogbo ohun tá a lè sọdowó tán, last card, Ọlọ́run wá ní tẹ́ lè sọdowó, ọ wá tán báyìí, ẹ̀mí gangan wá ṣẹ̀ṣẹ̀ tán níjọ́.
Allahu Akbar.
Ohun tẹ́lẹ̀ omi ọ̀ ya wèrè ní bá ya wèrè pé kí ló wá kù.
Èṣù dá kankan, gbogbo tó ń jágbá lé ayé, Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Wà ní kò ní gbà la o.
Ó ti yé mi sà, ó ti yé mi sà.
Ìyá wèrè gan o, ó ní nǹkan burúkú burúkú lọ́wọ́ o. Àbúrò ní ṣe wá o.
Àmín sà, àmín sà, ó ti yé mi sà, àmín sà.
Nǹkan burúkú wà lọ́wọ́ wọn o. Wọ́n lè gbọ́ lọ́ngọ́, wọ́n lè má gbọ́ lọ́ngọ́.
Ó ti yé.
Àwọn àgbàlagbà ló fún wọn. Ìyẹn sì ẹ Ọlọ́run dẹ̀ ló sá. Ọlọ́run ló ṣe wọ́n ní tó ṣe wọ́n yẹn. Òun fi wọ́n ṣiṣẹ́ aburú ni. Ọlọ́run ọba lẹ́kẹ̀ọ́lá. Ọba tí ń fàṣẹ. Òun fi àwọn àgbàlagbà ṣọṣẹ́ ni. Tòtò bá sọ fún àwọn àgbàlagbà ò jẹ́ kankan bí ẹni ẹ̀ ń tọ́ra ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwọn àgbàlagbà dàbí ṣé àlámọ̀ ara ẹ̀ tó fi àfáà tó kọ́ ní kéwúlẹ̀ bọ́dà wọn. Tó bá kà àlámọ̀ ara ẹ̀ yìí ò ní kó má ní agbára tó ní ó máa ń èyí kò tó bá fẹ́ jẹ́ máa jẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Owó yìí jẹ́ nìyẹn. Bọ̀tí kó tó má dùn mí fáwọn àfáà nìyẹn, wọ́n máa láwọn burú. Àwọn ní síra, àwọn oníkan táwọn lè sà. Ẹ tó bá yẹ gèsè sí ẹ̀rí dáṣẹ̀ rí àfọ̀ ẹ lọ́ fi kóòtù múyàn. Ẹ lọ́ fi kóòtù múyàn.
Àbí.
Ṣé wọn ní kan tó lè sà kún pákó padà kún?
Àbí o, àbí o.
Saheed Shittu ó ń tẹ̀ wọ́n.
Ẹ láti gbà yẹn.
Ìwọ̀n fún wọn rí kankan ṣe.
Ẹ láti gbà yẹn, bẹ́ẹ̀ ni o.
Ẹ tó àwọn ní síra lọ́wọ́, ẹ tó bá jẹ́ èèyàn wọn tó ṣe tó bá wọn mọ bó ṣe fẹ́ bá tiẹ̀ jẹ́. Ó lọ́rọ̀ kan tó bàtà mi rán discourse, ó ní bàbá kan òun pàṣẹ yẹn wà lọ́dọ̀ òun. Ó máa wá sọ́dọ̀ òun láti ilé ìwé yẹn, kò mọ ṣé òun náà ti bá ti sọ lọ. Ó ló máa ń ṣàdúrà lọ́dọ̀ òun ní kò lọ Mẹ́kà ní láyé. Ẹ̀mẹ̀ kí lórúkọ Adams, kí lórúkọ woman kan báyìí?
Ẹ ok, ẹyin.
Ọkọ ẹ̀ máa ń gbẹ́sìn gàba.
tó Ẹ ẹyin tó wà láyé ge, mo ti mọ̀.
Adams.
Adamson, Adamson.
Òun lọ Mẹ́kà yẹn bá níta òun fún yín Mẹ́kà. Ó ní ẹ̀yàn lẹ́yìn tí Mẹ́kà yẹn tún ní bàbá yẹn wá ní àwọn kan rà kán kó máa lò láti Mẹ́kà. Bàbá yẹn lókè èlò náà dá òun àtúnfò kówó ìwà mọ́tò. Wọ́n gbé mọ́tò sì ní látòkè òkun, ó lẹ́nu yẹn bójú òun jẹ́ tó rán Mẹ́kà. Tó rán Mẹ́kà kò lè.
Ah ah.
Àbí Ọlọ́run ní àwọn làwọn ṣàdúrà fẹ́ nìyẹn. Táwọn kóra àwọn jọba, táwọn bẹ bàbá bọ̀. Gbogbo oríire òun ti gbẹ́sẹ̀ lé. Àmì Ọlọ́run ní ẹ̀yìn lóde lórí rí ẹ̀ tí òfin ẹlẹ́nu ṣẹ́nu yà.
Ah.
Tó ń gbọ́ mi.
Àgbọ̀yé sà, mo ẹ̀sẹ̀ ń gbọ́ yín, network yẹn fèlè.
Wọ́n gbàdúrà wọn, bàbá yẹn kú. Bàbá yẹn kú pé táwọn tata ti ń dúró kílẹ̀ padà.
Ah.
Padà.
Ah.
Bí ìgbà tó ṣoore dáràn.
Ah.
So àwọn àfáà lóògùn. Ẹni tó bá ṣe ṣe dáadáa fún wọn, wọn tí ó tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀. Ó ń gbọ́ mi.
Àgbọ̀yé sà, àgbọ̀yé sà, network yẹn fèlè ní sà, mo ń gbọ́ yín báyìí.
Nígbà tó fi ń sàtì ẹni tó wá tó ṣe dáadáa sí wọn. Àwọn wọn lè tó fi ń sàtì ẹni tó.
Ah, bẹ́ẹ̀ ni, wọn ò lélẹ́yìí tí wọ́n fi ń sàtẹni tó ń bá wọn jẹ́ kiri.
Ṣé tó bá ti bu nǹkan jó yẹn tó àwọn múná bọ̀?
Àbí tí Àbí o tí wọn ò mú lọ kóòtù.
Ìyàwó ìyá òsì máa gòkè. Lórí wọn ló máa ṣe tó sẹ́ kékeré kan máa bá tiẹ̀ jẹ́.
Ṣé fídíò yìí yé wa dáadáa? Lẹ́yìn ìgbà tí mo kọlu àmì Ọlọ́run látara Alhaji Saheed Òṣùpá lórí fídíò tí wọ́n ní kí n ṣe fún bàbá Kọ́lá Olóòtú tí wọ́n rán mi pé kí n ṣe fún wọn. Lẹ́yìn ọjọ́ kẹta tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, Alhaji Saheed Òṣùpá sọ pé kí n lọ bẹ àmì Ọlọ́run. Bó tẹ̀ jẹ́ pé mi ò sẹ́, wọ́n rán ẹnìkan tẹ̀lé mi pé kí n lọ bẹ àmì Ọlọ́run. Mo ṣe bẹ́ẹ̀, mo lọ bẹ àmì Ọlọ́run. Lẹ́yìn ọjọ́ kẹta, Alhaji Saheed Òṣùpá pè mí wípé àmì Ọlọ́run kò dáríjì mí, ó lè ṣe mí níkà o. Ẹ̀rù bà mí pé kò dáríjì mí kẹ̀, wọ́n ló lè ṣe mí níkà o. Wọ́n làwọn máa introduce àáfàá kan sí mi, á máa ṣiṣẹ́ fún mi.
Mo lọ sílé Alhaji Saheed Òṣùpá, wọn ò dọ́rọ̀ àáfàá sọ mọ́. Ah ah, Alhaji Saheed Òṣùpá, kí ló dé? Àáfàá tẹ́sọ́ pé fẹ́ introduce mi tí ó mọ̀ ṣiṣẹ́ fún mi látara wípé nǹkan aburú tí àmì Ọlọ́run bá ṣe kó mọ́ lè ràn mí. Alhaji Saheed Òṣùpá, wọn ò dá mi lóhùn, wọn ò dá ọ̀rọ̀ yẹn sọ mọ́. Ní ọjọ́ kan, Alhaji Saheed Òṣùpá wá pè mí. Bí wọ́n ṣe mẹ́nu lé ọ̀rọ̀ àmì Ọlọ́run, ijó yẹn gangan ni mo bẹ̀rẹ̀ sí ní record wọn ipe tá a bá parí conversation yẹn, kí n lè tún ọ̀rọ̀ yẹn gbọ́. Àtijọ́ yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní record wọn. Mi ò ṣe betrayal o. Nígbà tá a sọ̀rọ̀ tán, mo wá play ọ̀rọ̀ yẹn padà. Ìyẹn ni voice note tẹ́ gbọ́n sìn, conversation mi àti wọn. Ẹ̀rù bà mí, ara mi gbọ̀n rìrìrìrì. Mo ní mo wọ ga o, sáyè mi ò ti bàjẹ́ báyìí, ọlọ́mọdé káyè mi ò bàjẹ́. Kò tọ́jọ́ kò tó sùn, ọmọ oṣù 8 àti ọ̀sẹ̀ 2 ó kú mọ́ ìyá súná nínú. Kọ́lọ́mọdé káyé rẹ̀ mọ́. Mo pe Alhaji Saheed Òṣùpá fún iṣẹ́ abẹ pé bá láti ràn mí lọ fún owó, wọn ò ṣe ń gbà yẹn. Mo kàn notice pé gbogbo jàǹbá aburú tó bá ṣẹlẹ̀ sí mi lẹ́yìn ìgbà yẹn, Alhaji Saheed Òṣùpá, wọn ò ní assist mi rárá rárá. Bóyá ó ní kọ́lọ́fín, ó ní bánú ni. Yes, ó ní bánú ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé bóyá nítorí owó ni mo fi ń bá Alhaji Saheed Òṣùpá jà, irọ́ o. Mi ò fà pé wọ́n wípé kí wọ́n fún mi lówó oúnjẹ o àbí owó party kankan, irọ́ o. Tí challenges bá dé náà ni mo máa ń lọ sá lọ bá wọn o. Tí jàǹbá aburú bá ṣẹlẹ̀ sí ọ̀tá mi ẹni mo lọ máa ń ké sí wọn o. Kì í ṣe pé bóyá kí wọ́n fún mi ní owó àbí kí n fi ra mọ́tò àbí kí n fi jẹun àbí kí n fi wọṣọ kọ́ o. Mi ì tọrọ owó lọ́wọ́ wọn o. Àwọn voice note tó wá jẹ́ evidence fẹ́mi, tó jẹ́ proof, tí n bá release ẹ̀, ayé wo ni mo wá fẹ́ sọ fún pé èmi àti Alhaji Saheed Òṣùpá máa ń sọ̀rọ̀ báyìí báyìí báyìí? Wọn ò ní gbà mí gbọ́ láyéláyé. Proof ni mo fi ṣe, mi ò betray wọn. Ẹ wo inú ogun tí wọ́n fi mí sí láti yẹ ọdún yìí. Ẹ wo fídíò tẹ wò tán sìn, aláàánú mi yẹn náà, ẹ wo tó ti ń ṣẹlẹ̀ sí báyìí. Ọlọ́mọdé òkú. Mo mọ tí mò ń sọ, mo mọ tí mò ń sọ, mi ì ṣe ọ̀dàlẹ̀. Ìjà rántí Mohbad, bí Mohbad ṣe pamọ́ra títí títí tí ó sọ̀rọ̀, ó lòun lọ sí àgọ́ ọlọ́pàá, òun lọ competition. Síbẹ̀síbẹ̀ náà ó pamọ́ra, kò sọ̀rọ̀ fún ayé. Ìgbà tó páyín tán, àwọn náà là tó ń bu. Ó yẹ kó sọ̀rọ̀. Lèmi náà fi ń pariwo sí o ni mo fi ń sọ̀rọ̀. Ìdí tí mo fi ń record láti gbà yẹn ni mi ṣe betrayal. Ìdí nìyẹn. Bẹ́ẹ̀ ni ṣe ti wá rí i wípé èmi nìkan kọ́ ni ọlọ́pàá máa gbọ́rọ̀ ẹnu ẹ̀. Tí ọlọ́pàá bá ti mú mi, tí mo ti yọjú síbẹ̀, Alhaji Saheed Òṣùpá náà, kí wọ́n má wọn náà, kí wọ́n wá ro tẹnu wọn. Kò sí pé bóyá mo lówó, mo lókìkí, kí wọ́n wá ro tẹnu wọn o. Ìdí ni gbogbo tí mo ń pamọ́ láti yọ ọdún yìí nìyẹn. Gbogbo àjálù aburú ṣẹlẹ̀ sí mi, mo kàn rẹ́rìn síta ni. Mi ò fẹ́ pamọ́ ní ìfẹ́ páyín lójijì mo jẹ́ ń pariwo síta. Ṣé kò tó torí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè gbogbo Nàìjíríà, ẹ bá wa dá sí o, ẹ bá wa dá sí o. Bí adájọ́ ayé kan ò bá dáadáa, tọ̀run ó tó dá. Bẹ́ẹ̀ ni, ẹ bá mi.
Agbe ní gbére pàdé olókun, àlùkò ní gbére pàdé ọlọ́ṣà, òdìdẹrẹ́ ní gbére pàdé wọn lóde Ìwó. Fún ìwọ ọmọkùnrin tí nǹkan rẹ̀ ò ṣe déédéé, ìwọ ọmọkùnrin tí ṣàyàwó rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ mọ gbọ́ jìgìjìgì lára lójú lọ mú kára rẹ̀ ó tó le, ìwọ ọmọkùnrin tó ń retí ọmọ bíbí, ìwọ ọmọkùnrin tó fẹ́ ṣe nǹkan tó dáa láyé pẹ̀lú aya rẹ̀ tí ìfàyàlòyà tí ó fi di nǹkan tó dáa, ìwọ tátọ̀ rẹ̀ ń sàn tí ò kí tó láti dọmọ, ìwọ ọkùnrin tára rẹ̀ ò le, ìwọ ọkùnrin sẹ̀ẹ̀kan dìde, ìwọ ọkùnrin tátàn rẹ̀ ò dúró déédéé, ìwọ ọkùnrin tó ń retí ọmọ, ìwọ ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, ọgbọ́ Capable Herbal Energy Capsule ló nílò fún gbogbo àìṣedéédéé ara rẹ kó o lè jẹ́rìí sọmọ bíbí àti nǹkan tó dáa láti ṣe.